Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 24 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Lẹ́fítíkù orí 21, Lẹ́fítíkù orí 22, Ìyìnrere ti Lúùkù orí 2. Lẹ́yìn náà a ka Orin Dáfídì orí 48. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́fítíkù orí 21. Àwọn àlùfáà gbọ́dọ̀ jẹ́ mímọ́. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn àlùfáà, àwọn ọmọ Áárónì, kí o sì wí fún wọn pé, ẹnikẹ́ni nínú àwọn ènìyàn rẹ̀ kò gbọdọ̀ di aláìmọ́ nítorí òkú, bí kò ṣe fún ìbátan rẹ̀ tí ó súnmọ́ ọn, èyí ni ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti ọmọ rẹ̀ ọkùnrin àti ọmọ rẹ̀ obìnrin àti arákùnrin rẹ̀. Àti arábìnrin rẹ̀ tí í ṣe wúńdíá tí ó wà lọ́dọ̀ rẹ̀ tí kò tí ì ní ọkọ, nítorí rẹ̀ ni kí ó di aláìmọ́. Ṣùgbọ́n òun kò gbọdọ̀ ṣe ara rẹ̀ ní àìmọ́ láti ba ara rẹ̀ jẹ́, olórí kan sá ni nínú àwọn ènìyàn rẹ̀. Wọn kò gbọdọ̀ dá orí wọn fá, bẹ́ẹ̀ ni wọn kò gbọdọ̀ tọ́ irùngbọ̀n wọn tàbí sín gbẹ́rẹ́ kan sí ara wọn, kí wọn kí ó sì jásí mímọ́ fún Ọlọ́run wọn, kí wọn kí ó má sì ṣe ba orúkọ Ọlọ́run wọn jẹ́, nítorí pé ẹbọ Olúwa tí a fi iná ṣe àti àkàrà Ọlọ́run wọn ni wọ́n fi ń rúbọ, nítorí náà ni kí wọn kí ó jẹ́ mímọ́. Wọn kò gbọdọ̀ fẹ́ aya tí í ṣe àgbèrè tàbí ẹni ìbàjẹ́, bẹ́ẹ̀ ni wọn kò gbọdọ̀ fẹ́ obìnrin tí a ti ọ̀dọ̀ ọkọ rẹ̀ kọ̀ sílẹ̀, nítorí pé mímọ́ li òun fún Ọlọ́run rẹ̀. Nítorí náà kí ẹ̀yin kí ó yà á sí mímọ́ nítorí tí ó ń rúbọ àkàrà Ọlọ́run rẹ̀. Yóò jẹ́ mímọ́ sí ọ, nítorí pé mímọ́ li èmi Olúwa tí ó yà yín sí mímọ́. Àti bí ọmọbìnrin àlùfáà kan bá fi iṣẹ́ àgbèrè ba ara rẹ̀ jẹ́, ó ba baba rẹ̀ jẹ́, iná li a ó dá sun ún. Àti olórí àlùfáà nínú àwọn arákùnrin rẹ̀, orí ẹni tí a da òróró ìtasórí sí, tí a sì yà sọ́tọ̀ láti máa wọ aṣọ wọ̀n-ọn-nì, kí ó má ṣe ṣí ìbòrí rẹ̀ tàbí kí ó fa aṣọ rẹ̀ ya. Kí ó má sì ṣe wọlé tọ òkú kan lọ, bẹ́ẹ̀ ni kí ó má ṣe sọ ara rẹ̀ di aláìmọ́ nítorí baba rẹ̀ tàbí nítorí ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe jáde kúrò nínú ibi mímọ́, bẹ́ẹ̀ ni kí ó má ṣe ba ibi mímọ́ Ọlọ́run rẹ̀ jẹ́, nítorí pé adé òróró ìtasórí Ọlọ́run rẹ̀ ń bẹ lórí rẹ̀. Èmi li Olúwa. Wúńdíá ni kí ó fẹ́ lé aya fún ara rẹ̀. Opó tàbí obìnrin ìkọ̀sílẹ̀ tàbí ẹni ìbàjẹ́ tàbí panṣágà, wọ̀nyí ni òun kò gbọdọ̀ fẹ́, bí kò ṣe wúńdíá ni kí ó fẹ́ lé aya láti inú àwọn ènìyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe ba irú ọmọ rẹ̀ jẹ́ Nínú àwọn ènìyàn rẹ̀, nítorí pé èmi li Olúwa tí ó yà á sí mímọ́. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún Áárónì pé, ẹnikẹ́ni nínú irú ọmọ rẹ̀ ní ìran ìran wọn tí ó ní àbùkù kan, kí ó má ṣe súnmọ́ tòsí láti rúbọ àkàrà Ọlọ́run rẹ̀. Nítorí pé gbogbo ọkùnrin tí ó ní àbùkù kí ó má ṣe súnmọ́ tòsí. Ọkùnrin afọ́jú tàbí amúkùn tàbí arẹmu tàbí ohun kan tí ó lékè, tàbí ọkùnrin tí í ṣe aṣẹ́sẹ̀ tàbí aṣẹ́wọ́ tàbí abuké tàbí àràrá tàbí ẹni tí ó ní àbùkù kan lí ojú rẹ̀ tàbí tí ó ní ekuru tàbí ìpẹ́ tàbí tí kóró rẹ̀ fọ́. Ẹnikẹ́ni tí ó ní àbùkù nínú irú ọmọ Áárónì àlùfáà kò gbọdọ̀ súnmọ́ tòsí láti rú ẹbọ Olúwa tí a fi iná ṣe, òun lí àbùkù, kò gbọdọ̀ súnmọ́ tòsí láti rúbọ àkàrà Ọlọ́run rẹ̀. Òun ó máa jẹ àkàrà Ọlọ́run rẹ̀ ti mímọ́ jùlọ àti ti mímọ́. Kìkì òun kì yóò wọ inú aṣọ ìkélé nì lọ, bẹ́ẹ̀ ni kí ó má ṣe súnmọ́ pẹpẹ, nítorí tí òun ní àbùkù, kí òun kí ó má ṣe ba ibi mímọ́ mi jẹ́, nítorí èmi li Olúwa tí ó yà wọ́n sí mímọ́. Mósè sì wí fún Áárónì àti fún àwọn ọmọ rẹ̀ àti fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Lẹ́fítíkù orí 22. Àwọn ohun ìrúbọ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún Áárónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, kí wọn kí ó ya ara wọn sọ́tọ̀ kúrò nínú ohun mímọ́ àwọn ọmọ Ísírẹ́lì, kí wọn kí ó má sì ṣe ba orúkọ mímọ́ mi jẹ́ nínú ohun wọ̀n-ọn-nì tí wọ́n yà sí mímọ́ fún mi. Èmi li Olúwa. Wí fún wọn pé, ẹnikẹ́ni nínú gbogbo irú ọmọ yín nínú àwọn ìran yín tí ó bá súnmọ́ ohun mímọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì yà sí mímọ́ fún Olúwa, tí ó ní àìmọ́ rẹ̀ lára rẹ̀, ọkàn náà li a ó ké kúrò níwájú mi. Èmi li Olúwa. Ẹnikẹ́ni nínú irú ọmọ Áárónì tí í ṣe adẹ́tẹ̀ tàbí tí ó ní ìsun, kí ó má ṣe jẹ nínú ohun mímọ́ títí òun ó fi di mímọ́. Àti ẹnikẹ́ni tí ó fara kan ohun tí í ṣe àìmọ́, bí òkú tàbí ọkùnrin tí ohun irú ń ti ara rẹ̀ jáde, tàbí ẹni tí ó bá fara kan ohun tí ń rákò kan tí yóò sọ ọ́ di àìmọ́, tàbí ènìyàn kan tí yóò sọ ọ́ di àìmọ́, irú àìmọ́ tí ó wù kí ó ní. Ọkàn tí ó bá fara kan ọ̀kan nínú irú ohun bẹ́ẹ̀, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́, kí ó má sì ṣe jẹ nínú ohun mímọ́ bí kò ṣe pé ó bá fi omi wẹ ara rẹ̀. Nígbà tí oòrùn bá sì wọ̀, òun ó di mímọ́. Lẹ́yìn èyí ni kí ó sì máa jẹ nínú ohun mímọ́, nítorí pé oúnjẹ rẹ̀ ni.
Òun kò gbọdọ̀ jẹ ẹran tí ó kú fún ara rẹ̀, tàbí èyí tí ẹranko fà ya láti fi ba ara rẹ̀ jẹ́, èmi li Olúwa. Nítorí náà kí wọn kí ó máa pa ìlànà mi mọ́, kí wọn kí ó má ṣe ru ẹ̀ṣẹ̀ nítorí rẹ̀, wọn a sì kú. Nítorí náà, bí wọ́n bá bà á jẹ́, èmi li Olúwa tí ó yà wọ́n sí mímọ́. Àlejò kan kò gbọdọ̀ jẹ nínú ohun mímọ́, alábàágbé àlùfáà tàbí alágbàṣe kò gbọdọ̀ jẹ nínú ohun mímọ́ náà. Ṣùgbọ́n bí àlùfáà bá fi owó rẹ̀ ra ẹnìkan, kí ó jẹ nínú rẹ̀, ẹni tí a sì bí nínú ilé rẹ̀, kí wọn kí ó máa jẹ nínú oúnjẹ rẹ̀. Bí ọmọbìnrin àlùfáà náà bá sì ní àlejò kan lé ọkọ, obìnrin náà kò lè jẹ nínú ẹbọ fífì ohun mímọ́. Ṣùgbọ́n bí ọmọbìnrin àlùfáà náà bá di opó tàbí ẹni ìkọ̀sílẹ̀ tí kò sì lí ọmọ, tí ó sì padà wá sí ilé baba rẹ̀ bí ìgbà èwe rẹ̀, kí ó máa jẹ nínú oúnjẹ baba rẹ̀, ṣùgbọ́n àlejò kan kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. Bí ẹnìkan bá sì jẹ nínú ohun mímọ́ ní àìmọ̀, ǹjẹ́ kí ó fi ìdámárùn-ún rẹ̀ lé e, kí ó sì fi fún àlùfáà pẹ̀lú ohun mímọ́ náà. Wọn kò sì gbọdọ̀ ba ohun mímọ́ àwọn ọmọ Israẹli jẹ́ tí wọ́n mú fún Olúwa wá. Tàbí láti jẹ́ kí wọn kí ó ru àìṣedéédéé tí ó mú ẹ̀bi wá, nígbà tí wọ́n bá ń jẹ ohun mímọ́ wọn, nítorí pé èmi li Olúwa tí ó yà wọ́n sí mímọ́. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún Aaroni àti fún àwọn ọmọ rẹ̀ àti fún gbogbo àwọn ọmọ Israẹli, kí o sì wí fún wọn pé, ẹnikẹ́ni nínú ilé Israẹli tàbí nínú àwọn àlejò ní Israẹli tí ó bá fẹ́ rú ọrẹ ẹbọ rẹ̀ nítorí ẹ̀jẹ́ wọn gbogbo àti nítorí ẹbọ rẹ̀ àtinúwá gbogbo tí wọ́n ń fẹ́ rú sí Olúwa fún ẹbọ sísun, kí ó lè dà fún yín, akọ aláìlábùkù ni kí ẹ̀yin kí ó fi rú u, nínú màlúù tàbí nínú àgùntàn tàbí nínú ewúrẹ́. Ṣùgbọ́n ohunkóhun tí ó ní àbùkù li ẹ̀yin kò gbọdọ̀ mú wá, nítorí pé kì yóò dà fún yín. Àti ẹnikẹ́ni tí ó bá rú ẹbọ àlàáfíà sí Olúwa láti san ẹ̀jẹ́ tàbí ẹbọ ìfẹ́ àtinúwá ní màlúù tàbí àgùntàn, kí ó pé kí ó ba lè dà, kí ó má ṣe sí àbùkù kan nínú rẹ̀. Afọ́jú tàbí fífàya tàbí èyí tí a pa lára tàbí elégbò, elékuru tàbí onípẹ̀ẹ́, wọ̀nyí ni ẹ̀yin kò gbọdọ̀ fi rúbọ sí Olúwa. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fi nínú wọn ṣe ẹbọ tí a fi iná ṣe sí Olúwa lórí pẹpẹ. Ìbá ṣe akọ màlúù tàbí ọ̀dọ́-àgùntàn tí ó ní Ohun ìlékè kan tàbí ohun àbùkù kan, èyí nì ni kí ìwọ máa fi rú ẹbọ ìfẹ́ àtinúwá, ṣùgbọ́n fún ẹ̀jẹ́ kì yóò dà. Ẹ̀yin kò gbọdọ̀ mú èyí tí kóró rẹ̀ fọ́ tàbí tí a tẹ̀ tàbí tí a ya tàbí tí a là wá rúbọ sí Olúwa, kí ẹ̀yin má ṣe é ní ilẹ̀ yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ti ọwọ́ àlejò rúbọ àkàrà Ọlọ́run yín nínú gbogbo wọ̀nyí, nítorí pé ìbàjẹ́ wọn ń bẹ nínú wọn, àbùkù sì ń bẹ nínú wọn, wọn kì yóò dà fún yín. Olúwa sì sọ fún Mósè pé, nígbà tí a bá bí akọ màlúù kan tàbí àgùntàn kan tàbí ewúrẹ́ kan, nígbà náà ni kí ó gbé ijọ́ 7 lọ́dọ̀ ìyá rẹ̀, àti láti ijọ́ kẹjọ àti títí lọ òun ó di ìtẹ́wọ́gbà fún ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Ìbá ṣe abo màlúù tàbí àgùntàn, ẹ̀yin kò gbọdọ̀ pa á àti ọmọ rẹ̀ ní ọjọ́ kan náà. Nígbà tí ẹ̀yin bá sì rú ẹbọ ọpẹ́ sí Olúwa, ẹ rú u kí ó lè dà. Ní ọjọ́ náà ni kí a jẹ ẹ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣẹ́kù sílẹ̀ nínú rẹ̀ títí di ijọ́ kejì. Èmi li Olúwa. Nítorí náà ni kí ẹ̀yin kí ó máa pa àṣẹ mi mọ́, kí ẹ̀yin sì máa ṣe wọ́n. Èmi li Olúwa. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ba orúkọ mímọ́ mi jẹ́, bí kò ṣe kí a yà mí sí mímọ́ láàrín àwọn ọmọ Ísírẹ́lì. Èmi li Olúwa tí ń yà yín sí mímọ́, tí ó mú yín jáde láti ilẹ̀ Íjíbítì wá láti máa ṣe Ọlọ́run yín. Èmi li Olúwa. Ìhìnrere ti Lúùkù orí kejì. Ìbí Jésù. Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì, àṣẹ ti ọ̀dọ̀ Kesari Augustu jáde wá pé kí a kọ orúkọ gbogbo ayé sínú ìwé. Èyí ni ìkọsínú ìwé ìkíní tí a ṣe nígbà tí Kíréníù fi jẹ baálẹ̀ Síríà. Gbogbo àwọn ènìyàn sì lọ láti kọ orúkọ rẹ̀ sínú ìwé, olúkúlùkù sí ìlú ara rẹ̀. Jósẹ́fù pẹ̀lú sì gòkè láti Násárẹ́tì ìlú Gálílì lọ sí ìlú Dáfídì ní Jùdíà, tí à ń pè ní Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí ìran àti ìdílé Dáfídì ní í ṣe. Láti kọ orúkọ rẹ̀ pẹ̀lú Màríà aya rẹ̀ àfẹ́sọ́nà tí ó tóbi fún oyún. Ó sì ṣe, nígbà tí wọ́n wà níbẹ̀, ọjọ́ rẹ̀ pé tí òun ó bí. Ó sì bí àkọ́bí rẹ̀ ọmọkùnrin, ó sì fi ọ̀já wé e, ó sì tẹ́ ẹ sínú ibùjẹ ẹran, nítorí tí ààyè kò sí fún wọn nínú ilé èrò. Àwọn olùṣọ́ àgùntàn ń bẹ ní ìlú náà, wọ́n ń ṣọ́ agbo àgùntàn wọn lí òru ní pápá tí wọ́n ń gbé. Sá sì kíyèsi, áńgẹ́lì Olúwa náà yọ sí wọn, ògo Olúwa sì ràn yí wọn ká, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, sá wò ó, mo mú ìhìnrere ayọ̀ ńlá fún yín wá, Tí yóò ṣe ti ènìyàn gbogbo. Nítorí a bí Olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì, tí í ṣe Kristi Olúwa. Èyí ni yóò sì ṣe àmì fún yín: ẹ̀yin ó rí ọmọ ọwọ́ tí a fi ọ̀já wé, ó dùbúlẹ̀ ní ibùjẹ ẹran. Ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀run sì yọ sí áńgẹ́lì náà lí òjijì, wọ́n yin Ọlọ́run wí pé, Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Ó sì ṣe, nígbà tí àwọn áńgẹ́lì náà padà kúrò lọ́dọ̀ wọn lọ sí ọ̀run, àwọn ọkùnrin olùṣọ́-àgùntàn náà bá ara wọn sọ pé, Ẹ jẹ́ kí a lọ tààrà sí Bẹ́tílẹ́hẹ́mù kí a lè rí ohun tí ó ṣẹ̀ tí Olúwa fi hàn fún wa. Wọ́n sì wá lọ́gán, wọ́n sì rí Màríà àti Jósẹ́fù àti ọmọ ọwọ́ náà, ó dùbúlẹ̀ nínú ibùjẹ ẹran. Nígbà tí wọ́n sì ti rí i, wọ́n sọ ohun tí a ti wí fún wọn nípa ti ọmọ yìí. Ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́ sí nǹkan wọ̀nyí tí a ti wí fún wọn láti ọ̀dọ̀ àwọn olùṣọ́-àgùntàn wá. Ṣùgbọ́n Màríà pa gbogbo nǹkan wọ̀nyí mọ́, ó ń rò wọ́n nínú ọkàn rẹ̀. Àwọn olùṣọ́-àgùntàn sì padà lọ, wọ́n ń fi ògo fún Ọlọ́run, wọ́n sì ń yìn ín nítorí ohun gbogbo tí wọ́n ti gbọ́ àti tí wọ́n ti rí, bí a ti wí fún wọn. A sọ Jésù lórúkọ. Nígbà tí ijọ́ mẹ́jọ sì pé láti kọ ọmọ náà nílà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ ọ́ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú. Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi í fún Olúwa. Bí a ti kọ ọ́ sínú òfin Olúwa pé, gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun li a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsi i, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Síméónì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì, Ẹ̀mí Mímọ́ sì bà lé e. A sì ti fi hàn án láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa Ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì. Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. Nígbà náà li ó gbé e lé apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run, ó ní, Olúwa, nígbà yìí li ó tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ ná, tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ. Ẹnu sì ya Jósẹ́fù àti ìyá rẹ̀ sí nǹkan Tí à ń sọ sí i wọ̀nyí. Síméónì sì súre fún wọn, ó sì wí fún Màríà ìyá rẹ̀ pé, Kíyèsi i, a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì, àti fún àmì tí à ń sọ̀rọ̀ òdì sí. Idà yóò sì gún ìwọ náà lé ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. Ẹnìkan sì ń bẹ, Hánà wòlíì, ọmọbìnrin Fánúélì, lí ẹ̀yà Aṣeri. Ọjọ́ ogbó rẹ̀ pọ̀, ó ti bá ọkọ gbé lé ọdún 7 láti ìgbà wúńdíá rẹ̀ wá, ó sì ṣe opó ìwọ̀n ọdún 84, ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì, ó sì ń fi ààwẹ̀ àti àdúrà sin Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ó sì wọlé ní àkókò náà, ó sì dúpẹ́ fún Olúwa pẹ̀lú, ó sì sọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn tí ó ń retí ìdáǹdè Jerúsálẹ́mù. Àwọn òbí Jésù gbé e padà lọ sí Násárẹ́tì. Nígbà tí wọ́n sì ti ṣe nǹkan gbogbo tán gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n padà lọ sí Gálílì, sí Násárẹ́tì ìlú wọn. Ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára, ó sì kún fún ọgbọ́n, oore-ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀. Jésù lọ sí tẹ́ḿpìlì nígbà ọ̀dọ́ rẹ̀. Àwọn òbí rẹ̀ a sì máa lọ sí Jerúsálẹ́mù lí ọdọọdún sí àjọ ìrékọjá. Nígbà tí ó sì di ọmọ ọdún 12, wọ́n gòkè lọ sí Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí ìṣe àjọ náà. Nígbà tí ọjọ́ wọn sì pé bí wọ́n ti ń padà bọ̀, ọmọ náà Jésù dúró lẹ́yìn ní Jerúsálẹ́mù, Jósẹ́fù àti ìyá rẹ̀ kò mọ̀. Ṣùgbọ́n wọ́n ṣe bí ó wà lí ẹ̀gbẹ́ èrò, wọ́n rin ìrìn ọjọ́ kan, wọ́n ń wá a kiri nínú àwọn ará àti àwọn ojúlùmọ̀ wọn. Nígbà tí wọn kò sì rí i, wọ́n padà sí Jerúsálẹ́mù, wọ́n ń wá a kiri. Ó sì ṣe, lẹ́yìn ijọ́ mẹ́ta, wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó lé àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. Ẹnu sì ya gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. Nígbà tí wọ́n sì rí i, háà ṣe wọ́n, ìyá rẹ̀ sì bi í pé, Ọmọ, èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀? Sá wò ó, bàbá rẹ àti èmi ti ń fi ìbìnújẹ́ wá ọ kiri. Ó sì dáhùn wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń wá mi kiri? Ẹ̀yin kò mọ̀ pé èmi kò lè ṣàìmá wà níbi iṣẹ́ Bàbá mi? Ọ̀rọ̀ tí ó sọ kò sì yé wọn. Ó sì bá wọn sọ̀kalẹ̀ lọ sí Násárẹ́tì, ó sì fi ara balẹ̀ fún wọn. Ṣùgbọ́n ìyá rẹ̀ pa gbogbo nǹkan wọ̀nyí mọ́ nínú ọkàn rẹ̀. Jésù sì ń pọ̀ lé ọgbọ́n, ó sì ń dàgbà, ó sì wà ní ojúrere lí ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn. Orin Dáfídì orí 48. Olúwa tóbi. Ẹni ńlá ni Olúwa tí à ń yìn púpọ̀ púpọ̀ ní ìlú Ọlọ́run wa, lí òkè ìwà mímọ́ rẹ̀.
Dídára ni ipò ìtẹ̀dó ayọ̀ gbogbo ayé lí òkè Síónì, ní ìhà àríwá, ìlú ọba ńlá. A mọ Ọlọ́run lí ààbò nínú ààfin rẹ̀. Sá wò ó, àwọn ọba péjọpọ̀, wọ́n jùmọ̀ ń kọjá lọ. Wọ́n rí i, bẹ́ẹ̀ li ẹnu yà wọ́n. A yọ wọ́n lẹ́nu, wọ́n yára lọ. Ẹ̀rù bà wọ́n níbẹ̀ àti ìrora bí obìnrin tí ń rọbí. Ìwọ fi ẹ̀fúùfù ìlà-oòrùn fọ́ ọkọ̀ Tarṣiṣi. Bí àwa ti gbọ́, bẹ́ẹ̀ li àwa rí i ní ìlú Olúwa àwọn ọmọ ogun, ní ìlú Ọlọ́run wa. Ọlọ́run yóò gbé e kalẹ̀ láéláé. Àwa tí ń ro ti ìṣeun ìfẹ́ rẹ, Ọlọ́run, ní àárín tẹ́ḿpìlì rẹ. Ọlọ́run, gẹ́gẹ́ bí orúkọ rẹ, bẹ́ẹ̀ ni ìyìn rẹ dé òpin ayé. Ọwọ́ ọ̀tún rẹ kún fún òdodo. Kí òkè Síónì kí ó yọ̀, kí inú àwọn ọmọbìnrin Júdà kí ó dùn nítorí ìdájọ́ rẹ. Rin Síónì kiri, kí o sì yí i ká, ká ilé ìṣọ́ rẹ. Kíyèsi odi rẹ, kíyèsi ààfin rẹ wọ̀n-ọn-nì, kí ẹ̀yin lè máa wí fún ìran àtẹ̀lé yín. Nítorí Ọlọ́run yìí, Ọlọ́run wa ní láé àti láéláé, òun ni yóò máa ṣe amọ̀nà wa títí ikú. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.